Ìwé mi mẹ́ sọ̀rọ̀ ọmọ èmi kì í fojú tí ọmọ ọkùnrin kékeré o. Bó kò sí ti sọ̀lí ń ti gbé yìí owó àlàáfíà dé, èyí ìrọ̀rùn ti dé bá ní láṣẹ ṣakọ lójú ọkọ ẹni o.
Èyí ni gbólóhùn ìdánilẹ́kọ̀ọ́ tí arábìnrin Flora Wusu, tí ó jẹ́ alága ẹgbẹ́ àwọn obìnrin èyí tí Plan International tó ṣe àgbékalẹ̀ síjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, lásìkò tí ó ń lọ bẹ̀ wọ́n wò lórí bí wọ́n ṣe ń san owó èyí tí wọ́n gbé ìgbésẹ̀ láti jẹ́ kí ó tó àwọn obìnrin tó wà ní agbègbè ìlú Ìgànná lọ́wọ́. Arábìnrin Flora Wusu pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n lọ láti lọ ṣe àbẹ̀wò àti ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn obìnrin wọ̀nyí láti mọ bí wọ́n ṣe máa san owó náà tí kò ní sí wàhálà fún wọn. Ẹ̀tọ́ ni kò yọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ̀nyí ló ti gba owó náà tí wọ́n sì ti lò sáwọn ọ̀nà tí ó dáa, èyí tí ìjọba àpapọ̀ ààrẹ Patrice Talon tó gbé kalẹ̀ tí wọ́n pè ní microcredit àlàáfíà. Ǹjẹ́ kí àpò obìnrin kó lè bá tún àwọn ẹrù rẹ̀ dì lórí ọ̀nà tí ó tọ́ àti èyí tó yẹ, tí ó sì máa fi tẹ̀síwájú tí ò ní gbó ọkọ lẹ́nu lẹ́nu àwọn iṣẹ́ ìṣe ẹ̀. Gbólóhùn àmọ̀ràn ọlọ́kan ọ̀jọ̀kan ló jáde látẹnu arábìnrin Flora.
Àwọn ìmọ̀ ẹ̀bú ọkọ tẹ́lẹ̀, èyí mẹ́ gbọ́ ìyá ọkọ òun lẹ́nu tẹ́lẹ̀, àgbọ̀rọ̀ rí sọ̀lí gbogbo wa wọn àgbọ̀rọ̀ rí yí padà lérí ọwọ́ yín. Torí bọ́jí ká sọ lọ́wọ́ wà lọ́dọ̀ obìnrin, obìnrin kẹ kò bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, owó ẹ̀ tán.
Àwọn obìnrin akópa nínú ètò náà wọ́n gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa ìdùnnú èyí táwọn rí lórí owó èyí tí ń ṣe microcredit àlàáfíà tí wọ́n gbé wá tó sì wà ní àkàtà wọn lágbègbè ìlú Ìgànná.
Ètò ìrànlọ́wọ́ yẹn ṣe fáwọn obìnrin yẹn, ó ràn ní lọ́wọ́ àwa gan lásìkò yìí à lè sọ̀rọ̀ dẹ́kàn.
Ìrànlọ́wọ́ náà ó sì dáa, owó kókó ni, owó kókó ní ìrànlọ́wọ́ dáadáa. Owó náà pọ̀ fún ṣe hùn àríyèrè nánà ẹ̀.
Àyàn gbé ẹgbẹ́ ìdè akọmọ̀kálẹ̀ ọ̀lẹ́ rí nǹkan làṣà wa àti tí ìgbà ó ṣe náà sì ràn ní lọ́wọ́. Ẹgbẹ́ náà dáa, ọ̀nà kò ní fi wọ́n sílẹ̀.
Ẹ̀tọ́ ni kò yọ wá pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Ìgànná ló gba àlejò ètò ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ náà lákòótán. Arábìnrin Flora Osu ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa àgbéyẹ̀wò àti ohun tí wọ́n ń gùnlé gan tí wọ́n fi ń ṣerú ìgbésẹ̀ báyìí fún gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ Family Leader ti àjọ Plan International.
Tòun bójú obìnrin kan bá máa ṣe ojúṣe ẹ̀ lábẹ́sẹ̀ ọkọ, ìjà ẹ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́. Bójú obìnrin kan máa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìjà ẹ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́. Bá ń sin sọ̀lí, à ń ṣe aṣíwájú fóbìnrin, à ń ṣe family leader lọ́wọ́lọ́wọ́. Bójí a kò náwó, a kò lè máa sọ fóbìnrin sọ̀lí ká gbòmìnira, torí kókó ìhùn yẹ́gbẹ́ ìta wa ń ṣe lè sọ̀lí ká máa fa obìnrin láti gba òmìnira. Obìnrin kó máa dá ṣèkànṣe, kó lè máa fún ṣe ìrànlọ́wọ́ fọ́kọ, kó má jí sọ̀rọ̀ bọ́jọ́ kọ kéde, ìyàwó kò ní ṣe ń jẹ, bọ́jẹ́ bàbá kò sínú ilé, bára ọmọ kò yá, ìyàwó kò ní lè gbé lọ nílò tó. Ìgbọ́ ó sì jí a kò ní owó ya lè kó sọ́wọ́ fún un ká dàn wò lálí ká kọ́kọ́ gbé níbi ètò yìí, owó yìí kèrèdí àlàáfíà èyí ìjọba Patrice Talon gbé kalẹ̀ látọdún kẹyìn lọ́jẹ́ ètò wọn làbá wọn ṣe làgbéléwájú fún un nù sì yá wọn lówó páwọn yá gbogbo ẹgbẹ́ àkọ́kọ́ òun, àwọn mìíràn òun ti san tán lọ́jẹ́ òun fẹ́ gbà kejì, olómi àwọn ti san márùn nípò ẹ̀yọkàn iṣu òun kọ́ gbà míà, olómi àwọn ṣẹ̀ṣẹ̀ san ẹ̀yọkàn iṣu òun sì ń san owó kẹ̀ dáadáa. Làwọn à ń fún un dídánilẹ́kọ̀ọ́ kún nípa ìkòtẹ́ ipò obìnrin mẹ́ẹ̀ṣẹ̀ owó gbà, torí bí kò ná sí líkòtẹ́ òwò ṣíṣe, ẹ gbowó ẹ sì gbowó kẹ̀ jẹ́. Donc owó wò a kì í múnáwó wò ká fún ṣeré ọkọ, a kì í múnáwó wò ká fura aṣọ ẹgbẹ́.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.